Dòdò ọmọ balógun dòdò bí ọba wà jẹ́ lọ́wọ́ rẹ̀. Ọmọ àtàlùwà láǹbí ọba ọ̀jù àtẹ́sàmọ́gbọ́gbọ́ ayọ̀ lámọ̀ọ́sẹ̀. Gbogbo ẹ̀yin ti gbé bàbá bàbá táwọn kí wọ́n lọ́lọ́dì kankan. Ọ̀yà dàgbọ́lọ́gbọ́ díẹ̀ díẹ̀ lọ́mọ fi mọ̀ ọjọ́.
Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá pàtẹ́wọ́ lásán. Ẹ wá fowó yẹn sí láàrin ìṣẹ́jú kan. Olóko mi, ó yá, ó yá, ó yá, ó yá, láàrin ìṣẹ́jú kan. Ẹ ní ẹ lè náwó, kò sí wàhálà. Ẹ má wọlé. Má wọlé, àgbẹ̀kẹ̀ wá fẹ́ lówó lọ́jọ́ mi tó gbọ́. Lọ́mọ mi sí ìjọba ẹ náà. Kọ́lá, Kọ́lá, o lè náwó ládùúgbò owó tó gbà lánàá. Níyì, o lè náwó ládùúgbò owó tẹ̀ gbà lánàá. Òwe máa sọ pé ibi títí tú àṣírí.